Gbégbà ọ̀run sìnkú ẹ̀. Àwọn agbára tó ní lẹ́yìn àdúrà yìí, òun ó tún gbìnà yá. Kí májẹ̀mú ẹ̀ ò tó di mímú ṣẹ, ọ̀run sọ́dọ̀kú. Mo kí yín, ẹ kú iṣẹ́ Olúwa. Àní ṣe lásán. Mo dúpẹ́ ẹ̀yin bàbá bàbá lórúkọ Jésù, ní táwọn ṣe é sí òní bàjẹ́. Nígbà tó bá tó àkókò láti jẹ́ iṣẹ́ tá a wá ṣe lórúkọ Jésù, ohun mi ò mọ̀ yín rí kò ní farahàn wá. Gbogbo ẹ̀yin akọrin, ẹ mọ̀ kúṣẹ́ ọpọlọ. Ẹ̀yin tí ẹ̀ ń fi eré, èmi ò ní pè léré, iṣẹ́ tẹ́ ń fi ń gbé iṣẹ́ ìránṣẹ́ lárugẹ, ọgbọ́n látọ̀run, ọ̀run ó túbọ̀ yọ̀ǹda ẹ̀ fún yín. Àwọn tó bá wá ní nítorí bẹ́ẹ̀ ṣe ṣe tẹ́ ẹ fi fi ọ̀nà Olúwa hàn wá, àwọn wà á tìtorí ẹ̀ dára àwọn lórí rú, èrò wọn tí wọ́n ní sí yín lórúkọ Jésù yóò padà jẹ́ tiwọn. Ọlọ́run Dáníẹ́lì, èrò wọn bí wọ́n ṣe fẹ́ kó rí fún yín lórúkọ Jésù yóò padà jẹ́ tiwọn. Lálẹ́ yìí, à ń tẹ̀síwájú nínú ìwàásù wa, èyí tí kókó ẹ̀ wà nínú Ìṣe Àpọ́stélì orí 12 ẹsẹ̀ 7. Bí a bá rí ẹni tó rí, kó bá mi ka ẹsẹ̀ 7 yẹn. Wò ó, áńgẹ́lì Olúwa dúró tì í. Praise the Lord. Ọ̀rọ̀ ọkùnrin kan ni wọ́n ń sọ bọ̀ láti ibẹ̀ yẹn o. Ọ̀rọ̀ Pétérù ni. Pétérù jẹ́ ọ̀kan lẹ́yìn ọmọ Jésù tí Jésù fẹ́ràn gidigidi. Ó kọ́kọ́ mú kínní ọ̀pá ayé ò sọ̀rọ̀. Ta ló kọ́kọ́ mú? Ó mú Jọ́ọ̀nù onítẹ̀bọmi. Ẹ́rọ́dù tẹ́tíríkà, ọba ìkà. Ó mú Jòhánù onítẹ̀bọmi, ọbẹ̀ orí ẹ̀, ayé ò mira. Ó dùn mọ́. Ó bùṣe, ó bùgàdà, ọ̀nà wọn mú Pétérù. Ṣùgbọ́n nítorí àkókò ọdún kan tí wọ́n ń ṣe, ó ní ẹ fi pamọ́. Gbogbo agbára tó fi ọ́ pamọ́ sí kọ̀rọ̀ ayé, lórúkọ Jésù, èrò wọn sí ọ yóò padà sẹ́lé wọn lórí.
Amen.
Èmi ò ní tún máa tú Bíbélì yẹn kà, kò sẹ́ni tí ò máa torí tó díẹ̀. Tí ẹ bá wo ẹsẹ̀ 5 Bíbélì tí à ń ka, ìwé àṣìṣe àwọn àpòstélì, wọ́n ní ìjọ ń ṣe kí ni?
Jọ ń fi ìtara gbàdúrà.
Ìjọ ń fi ìtara gbàdúrà. Nígbà tí ẹ̀mí rẹ̀ bá dàbí ẹni wípé a wà nínú ìpọ́njú, kí ló yẹ ká ṣe?
Àdúrà.
Àdúrà ló kàn. Àdúrà ló kàn. Ìjọ ń fi ìtara gbàdúrà. Ẹsẹ̀ 7 yẹn wá gbọ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ẹ pé Pétérù ó jẹ́ ẹyin lójú Jésù. Wọ́n mú Pétérù, wọ́n gbàrí sínú túbú, wọ́n de ẹ̀wọ̀n mọ́ lẹ́sẹ̀, wọ́n dè mọ́ lọ́wọ́, wọ́n wá fi sínú yàrá nínú òkùnkùn. Nínú òkùnkùn tèmi rẹ̀ wà, Ọlọ́run tó ní ayé àti ẹ̀kún rẹ̀ yóò kúkú fà wá jáde. Wọ́n fi Pétérù sínú túbú. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ò ní ṣaláìṣẹ. Áńgẹ́lì Olúwa wà pẹ̀lú àwọn tó ṣe kíni, àwọn tó bẹ̀rù ẹ̀. Ẹ jẹ́ ká wo Psalm 34 verse 7. Bó o bá jẹ́ ẹni tó ń bẹ̀rù Olúwa, torí funfun tí ò pè ní dúdú, káyé ó lè máa pè ọ́ léèyàn. Áńgẹ́lì Olúwa ó yí àwọn tó bẹ̀rù rẹ̀ ká. Èyí èé ṣe ọ̀fọ̀. Kìí ṣe wípé kò gbọdọ̀ má ṣe. Tó o bá ti jẹ́ ẹni tó bẹ̀rù Olúwa, wò ó dáadáa lónìí.
Nínú ìwé Sáàmù orí 34 ẹsẹ̀ 7, tó o bá ti jẹ́ ẹni tó páyà Ọlọ́run, gbogbo ìgbà ni wọ́n máa ṣèrètí áńgẹ́lì Olúwa. Ẹ jókòó, bàbá mi. Áńgẹ́lì kan sì wọlé tọ̀ ọ́, ìmọ́lẹ̀ sì máa. Ta ni ìmọ́lẹ̀ yìí? Jésù Kristi ni ìmọ́lẹ̀. Ẹ bá mi wo ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 12. Jésù ni ìmọ́lẹ̀ tó wọlé sínú túbú yẹn. Òun ni ìmọ́lẹ̀. Ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 12. Ó bá wa sọ̀rọ̀ nípa Jésù Kristi. Jòhánù orí 8 ẹsẹ̀ 12 yẹn.
Jésù ó sì tún sọ fún wọn pé,
Jésù sọ fún wọn pé, Èmi ni ìmọ́lẹ̀ ayé.
èmi ni ìmọ́lẹ̀ ayé. Ẹni tí ó bá tọ̀ mí lẹ́yìn,
Bá a bá rẹ́nìkan tó tọ̀ ọ́ lẹ́yìn, kò ní rìn nínú òkùnkùn,
kì yóò rìn nínú òkùnkùn, ṣùgbọ́n yóò ní ìmọ́lẹ̀ ìyè.
Yóò ní ìmọ́lẹ̀ ìyè. Bàbá mi, ẹ jókòó, á dára fún wa. Wò ó, Yorùbá gẹ́gẹ́ ń sọ pé tí ìmọ́lẹ̀ bá wọlé, òkùnkùn ó ṣe kí ni? Ìmọ́lẹ̀ wọlé tó Pétérù nínú túbú, nínú ìdè, òkùnkùn méré, ìdè gbọ́, ìdè já. Gbogbo wa la mọ̀ tó ṣẹlẹ̀ sí. Nítorí pé Jésù Kristi yìí ìmọ́lẹ̀ ni. Inú òkùnkùn tó bá wọ̀, kò tún sí agbára fún un mọ́. Wàá wò lónìí, Jésù Kristi yìí tó jẹ́ ìmọ́lẹ̀, ó wá ń sọ̀rọ̀ kan fún èmi àti ẹ̀yin. Ó ní ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ayé jẹ ìwíwo lé lórí. Gbogbo wa la mọ inú ibi tí mo ti fà yẹn yọ, àbí kí n sọ ni? Mi ò ní sọ, lọ wo Bíbélì rẹ. Ka Bíbélì rẹ. Ẹ wá sọ́dọ̀ mi. Matthew orí kan. Ẹ̀hẹ́, mo tún sẹ́mi. Ẹ̀yin tí ayé dẹrù wíwo lé lórí, ẹ rí wípé wọ́n dẹrù wíwo lé Pétérù lórí. Èèyàn tó bá jẹ́ pé àwọn ọlọ́pàá wà níbí yìí, wọ́n lè ṣe àlàyé ìtumọ̀ handcuff tán máa ń fi sí àwọn ọ̀daràn lọ́wọ́. Tó o bá rí tí wọ́n de ọ̀daràn kan sọ́wọ́ lọ́wọ́ ní ọwọ́ iwájú, ó lẹ́sẹ̀ tó ṣẹ̀. Tó bá ṣe pé ẹ̀yìn ni wọ́n de ọwọ́ sí, ó lẹ́sẹ̀ tó ṣẹ̀, ó ṣe gbórín tó. Tó bá ṣe pé wọ́n dè lọ́wọ́ síwájú àtẹsẹ̀ méjèèjì, ó nítumọ̀ ẹ̀ṣẹ̀. Tó bá ṣe pé ẹ̀yìn ni wọ́n dè sí, tí wọ́n tún dè ní ẹsẹ̀, tí wọ́n wá yọ okùn ṣòkòtò rẹ̀, ó tún ní ìtumọ̀. Praise the Lord. Tó ọkàn ẹ bá wà lọ́dọ̀ mi, pàtẹ́wọ́ ńlá kí n lọ. Ogun tó lè mí rẹ òun ó wò bá ṣe gbé gbà. Lórúkọ Jésù, ọ̀run sìnkú ẹ̀. Jésù ń pè mí rẹ wípé òun ni ìmọ́lẹ̀ ayérayé. Ibi tóun bá wà, òkùnkùn ò lè ráyè ń bẹ̀. Ó ní ẹ wá sọ́dọ̀ mi, ẹ̀yin tí ayé dẹrù wíwo lé lórí, ẹ gba àjàgà mi sọ́rùn yín, àjàgà yìí lọ́pọ̀ wa ò lè gbà. Ẹ wò, mọ́sálásí la rí àríkà mọ́. Tó bá ṣe olórin kan ní ń bọ̀ láti Àbújá tó tó kíní bẹ̀ tó gbẹ́ ṣé kí n rọ̀jò síbẹ̀, ibi àwọn èèyàn wà látẹ̀kọ̀. Nǹkan tí ò nítumọ̀ tó wá wí, àwọn èèyàn wà, wọ́n tún máa ṣe ra wọn léṣe. Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run wọn ni ọwọ́ gbọ́. Àwọn obì wọ́n sá lọ ẹgbẹ́ sọ́bì ni ó tún gbé àbọ́kùnrin tí Jésù bá tún wáyé. Ó ti dájú ẹyẹ ìfapá kan fò. Ọ̀pọ̀ àwọn ẹyẹ àwọn èèyàn wa lọ ní bíbá, apá kan là ń fi ń fò. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé àdúrà wa ń pẹ́ kó tó gbà. Bí ìyàwó bá mú ọkọ rẹ̀, tọkọ mú ìyàwó ní hòhò bí wọ́n ṣe dá, bí Ọlọ́run ṣe dá wọn lọ́gànjọ́ òru tí ẹ kiri má dùn, irú àdúrà bẹ́ẹ̀ kíákíá ni ó gbà. Gbọ̀ngbọ̀n tó bá ti lo àtàpà tó wọlé láago kúkúrú láàyè títí láti ọba pọ̀ ẹ̀ ẹ ẹ ẹ bí nǹkan tí ń jẹlẹ̀, obìnrin ọgbà kámú lọ́mọ bá. Lórúkọ Jésù, gbogbo ẹ̀mí rédèrèdè, Ọlọ́run lè jìnnà sí wa. Jésù ń pè ọ́, ìwọ tí ayé dẹrù wíwo lé lórí, nítorí pé òun ni ìmọ́lẹ̀. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tí ayé fi dè ọ́, Jésù ló lè jà. Òun ni ìmọ́lẹ̀. Nígbà tí ìmọ́lẹ̀ wọlé, táńgẹ́lì wọlé, ìmọ́lẹ̀ wọlé. Ẹsẹ̀kẹsẹ̀ ẹ̀wọ̀n tí a fi de Pétérù, Bíbélì ròyìn pé ẹ̀wọ̀n náà sì bọ̀. Ṣé èyí kò yẹ kó tó ọgbọ́n fún èmi àti ẹ̀yin yẹn pé ta láàbá sábà? Jésù làbá sábà. Ọlọ́run yẹn ló tó gbani. Ìwọ tó ra lẹ̀ lérò pé kó o kọ́lé lé lórí. Ńgbà ayé sọ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí ọ lọ́wọ́, ebéèrú àti tà, àbí mo parọ́ ni? Èrò àti tà kọ́ ló wà lọ́kàn èmi rẹ̀. Àwọn jọmọ ó ṣòwò, jọmọ ó jèrè, ṣùgbọ́n mẹ́jọ kọ́mọ́ ní láárí. Àwọn tí ò lè bọ́ ṣòkòtò fún yàn, wọ́n ń pera wọn tamọ́tiyé. Tamọ́tiyé èèyàn làwọn, àwọn ò lè bọ́ ṣòkòtò fún yàn, ṣùgbọ́n àwọn lè bọ́ ṣòkòtò. Lórúkọ Jésù, pẹ̀lú ìpè àwọn bàbá bàbá, gbogbo agbára tó bá lóun òun ò ní jẹ́ kémi ìrì ó rọ́nà gbégbà. Nítorí orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ọ̀run gbàgbára lọ́wọ́ ẹ̀. Ẹgbẹ́ tí wọ́n kì nìyẹn. Wọn ò lè bọ́ ṣòkòtò fún yàn, ṣùgbọ́n wọ́n lè gba tìdí ẹ̀. Àwọn tí wọ́n lè jẹ́ ká máa rìn, ṣùgbọ́n tí wọn ò jẹ́ ká lákòójọ, Jésù ló lè gbà wá. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ó ní ká gba àjàgà òun sí ọrùn wa. Àjàgà yìí làwọn èèyàn ò lè gbà. Lọ́jọ́ pé bí ìṣòro bá ti dé, ó dọ̀rọ̀ àfúrúgbìn. Ní ìsìngbà tá à ń gbọ́, ó dàbí pé ká máa gbọ́ lọ. Ṣùgbọ́n bá a bá ti kú ò, bí ìṣòro díẹ̀ bá ti dé, yóò dàbí èyí tí afúrúgbìn tó bọ́ sójú ọ̀nà. Tẹ́yẹ ojú ọ̀run ṣe kí ni? Ọ̀sà jẹ. Ọ̀kan tó bọ́ sórí àpáta. Ó hù, kọ̀pẹ́ kò jìnnà kò rí gbòǹgbò wálẹ̀. Òun kú. Èyí tó bọ́ sínú ẹ̀gún ńkọ́? Bó ṣe ń dàgbà, ẹ̀gún fún un pa. Ẹ jẹ́ ká kíyèsí ra wa, àwa onígbàgbọ́. Ká kíyèsí ara wa, Jésù ló lè ṣe. Àwa onígbàgbọ́ ká múra gidigidi. Ó ní nínú ayé a ó rí ìpọ́njú, àbí ò sọ? Nínú ayé a ó ṣe kíni? Ó wá fi kíní kan kún, ó ní ká ṣe kíni? Níbo ló fi yẹn sí? Àwọn adé kan wà. Àwọn adé kan, adé márùn-ún ní bẹ. Mi ò lọ bẹ̀ lónìí, mo kàn sọ. Ẹni tó fi àyà rán ìdánwò, ó ládé lọ́dọ̀ bàbá yẹn. Ṣùgbọ́n yẹn kọ́ la rán mi lénìí. Ká sọ̀rọ̀ nípa ta ló lè já ìdè, ta ló lè tú ìdè láì gba owó, tó jẹ́ pé ìyanu ni ọ̀rọ̀ rẹ̀. Ọba máa jẹ́ ìyanu, yóò fi àkàrà márùn-ún, ẹja wéwé méjì bọ́ ẹgbẹ̀ẹ́dọ́gbọ̀n èèyàn. Jésù ló lè ṣe. Ó ń pè, ó ní kó gba àjàgà yẹn. Àjàgà yẹn ni wípé kó o fi ayé rẹ fún Jésù. Kó o yọ̀ǹda ayé rẹ tọkàntọkàn fún bàbá tó tó gbàyàn. Ó dáa náà. Lórúkọ Jésù, a ní rí àìsàn. Àìsàn ò ní fi ẹran ara wa ṣe bùgbé. Ọlọ́run ṣe dókítà wà láàrin wa. Kinní kan ń bẹ tó bá dàbí ẹni pé aláìsàn ò lè mí mọ́, tí wọ́n bá kí kinní yẹn sí nímú, tí kinní yẹn bá ń jẹ kọ́lọ́kọ́lọ́kọ́lọ́kọ́lọ́kọ́lọ́, owó ti ń lọ, owó ti ń lọ. Tí eléyìí ń bá yè láàrin ìṣẹ́jú 5, ó gbọ́ iye ẹgbẹ̀rún tí ọ̀sán lọ ní hospital. Tí eléyìí ń bá yè, kó wo iye ẹgbẹ̀rún tí ó san ní hospital, yóò tẹ̀ mọ́ dúpẹ́ pé Ọlọ́run ṣe eléyìí. Síbẹ̀síbẹ̀ àwọn kan wọ́n tún gbé e pamọ́.
Yóò bá yè náà, wọ́n á gbowó.
Jésù ló lè ṣe. Àwọn tá a sì pè ní àwọn tí wọ́n láwọn ọmọ kan kéjì. Àwọn máa ń dọ́gbẹ́ kan, wọ́n ní òòṣà ò má jẹ́ ní ọkọ̀ ọ̀gbọ́n, kẹ́ni ọgbọ́n ó lè máa rí tú jẹ bí iṣu. Ṣé wọ́n dà nǹkan lẹ̀ kò ní fa nǹkan yọ? Wọn ò ní pé ìyáálé ọ̀kan, ìyá tó bí màmá màmá rẹ ló ní báyìí, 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 báyìí. Ìwọ náà ọba bẹ̀rẹ̀ sí máa gbọ̀n. Wọ́n gbé wúrẹ́, wọ́n gbẹ̀kọ, wọ́n tẹ̀ ń gbògógóró, wọ́n ti ń béèrè Maggi nìsín. Praise the Lord. Ìpínkípín ò ní jẹ́ tiwa.
Kí ni mò ń sọ fún ọ ni wípé Jésù ló lè ṣe, Jésù lọ́nà àbáyọ, Jésù ni ó wọ ibi tí ayé ti ní òsọ́nà lọ́nà ó là. Ṣùgbọ́n o gbọ́dọ̀ ṣe kinní kan, àjàgà yẹn o gbọ́dọ̀ gbà sí ọrùn rẹ. Nínú àjàgà yẹn, ibẹ̀ lòfin mẹ́wàá wà. Tẹ́ bá ní ká máa tú ẹ̀rí pélé oṣù lọ sínú ìwé bí ọ̀gẹ́gẹ́ bí wọ́n kọ òfin mẹ́wàá sí, lọ yẹ̀wò láti kìíní sí ibi tó dé. Èwo lọ́ọ́ máa fara pẹ́ nú òfin náà? Onígbàgbọ́, bàbá mi ń sọ̀rọ̀ lánàá, wọ́n ló ń gbàgbọ́ rán ń gbàgbọ́ níṣẹ́ bá ń ta epo ìgò 2, ó sì gbowó ọ̀kadà. Àwọn aláìgbàgbọ́ rárá wọn ń jẹ́, ó sì kówó pé. Ní kíkẹ́ kíyèsí tó ojó lóòótọ́. Ó ní ẹni tó bá bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere. Ọwọ́ á lọ ṣọ́ọ̀ṣì ọlọ máriwo pa, Olúwa ṣàánú fún mi, ọ̀jára àdúgbò ó sùn. Ẹ̀ṣẹ̀ rẹ tó bò mọ́lẹ̀ ò lè jẹ́ ó ṣe rere, àyàfi kó ronú pìwàdà. Ẹ wo bí oṣù dé lónìí. Ó lálàánú ni ó ra àánú gbà. Èèyàn mélòó ló ṣàánú fún? Ara àjàgà tá a kọ ni o. Ẹlòmíì ó jókòó lówó ń ṣọ́ọ̀ṣì, yóò jókòó lówó ń ṣọ́ọ̀ṣì. Pásítọ̀ ní ẹjọ́ ẹ̀yin ìjọ ibi yìí ń jó owó ló jókòó lé o. Wọ́n ní kò sí àsì nǹkan kan. Ó lè bá karu ẹni bẹ́ẹ̀ mọ́lẹ̀ ẹgbọ́ sọ́jẹ̀. Pàtẹ́wọ́ fún Jésù. Ẹ wọ, ẹ jẹ́ ká máa fi ẹnu wa béèrè ń tó tọ́. Kò sówó, kò sówó. Wọ́n ń sọ ọmọ kínní kan. Kò sówó, kò sówó. Sẹ́yìn pé ńgbà tí Èṣù bá dáhùn àdúrà rẹ̀ kò sì ní sówó náà ni. Ṣebí tó ó ní béèrè. Ṣebí tí ń béèrè ní béèrè o. Tó o bá gba àjàgà Jésù sọ́rùn, tó o bẹ̀rẹ̀ sí tọ ìlànà rẹ̀. Ó ní fi ohun ìní rẹ bọ̀wọ̀ fún Olúwa. Ara àjàgà nu o. Àwọn èèyàn ń detí ikú kọ́. Èèyàn ọ̀sán sówó. Àjàjà ńgbà tí ò tiẹ̀ kí tó dàbí ẹni pé náírà kò sówó, kò ní ìsà o, kò ní ìsà o. Ṣùgbọ́n ńgbà tí ò sí náírà nísìn, ẹ wò ó, màá sì tẹ́. Ọlọ́run ó darí ẹ̀ṣẹ̀ jì wá. Ntẹ́mi ń sọ fún wa ni wípé ó ní gbogbo àdúrà lòún gbọ́. Ìwé Jòhánù orí 9 ẹsẹ̀ 31. Gbogbo àdúrà ní gbọ́ ẹ̀yin màmá mi. Ó lòun ò ní gbọ́ tẹ́lẹ́sẹ̀. Ó kún fún ẹ̀ṣẹ̀, ó wá ń béèrè ògo Olúwa, kò ní wá. Jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀.
Àwa mọ̀ pé Ọlọ́run kì í gbọ́ ti ẹlẹ́ṣẹ̀.
Àwa mọ̀ pé Ọlọ́run kì í gbọ́ ti ẹlẹ́ṣẹ̀.
Ṣùgbọ́n bí ẹnìkan bá ṣe olùfọkànsìn sí Ọlọ́run,
Ṣé bẹ́ẹ̀ gbọ́? Tó o bá ti jẹ́ olùfọkànsìn sí Ọlọ́run, tó ń ṣèfẹ́ Ọlọ́run, Ló bá tán o, oògùn ọ̀ràn o, àṣàsí ọ̀ràn o, òun ṣèfẹ́ bàbá mi tí ń bẹ lọ́run.
tí ó bá sì ń ṣe ìfẹ́ rẹ̀, òun ní gbọ́ tirẹ̀.
Wọ́n béèrè wá rí gbà. Kó o tó dáyé ntọ́ jẹ́ tó fi padà sọ́dọ̀ rẹ̀ ló ti ṣe báyìí kó o fi sí mú. Níjọ́ tọ́lá tí ń rìn káàkiri ní tí ọ̀jẹ̀ ní gbé kọ́pá tẹ́ rí. Ṣé báyìí kó o fi sí mú wàá gbóòórùn kan. Wọ́n àtẹ́lẹwọ́ rẹ̀ ń tọ́ jẹ́ ní bẹ́ńbẹ́. Nítorí ìwà ẹran ara tí èmi rẹ̀ ń hù ní ọ̀nà ṣe ń tì mọ́ wa. Ní àwọn ọ̀tá ni wọ́n ṣe ń ṣe tí ọwọ́ fi ń bà wá. Bí èèyàn bá fi ọkàn sí ti Ọlọ́run, bí ẹnìkan àwọn aláṣẹ òkùnkùn bá ló kú bí tí ó gbégbà, tọ́lúwa rẹ̀ bá dára rẹ̀ lójú wájú Ọlọ́run, ẹ fi sílẹ̀ bí ṣe sun ní ọmọ ìjàgbẹ́. Ó létí ìdánwò nígbà tí wọn náà dúró dáa. Àjàgà rẹ̀ ni o, má lọ́ta, má ní ọ̀tá. Ẹ̀yin màmá mi, ẹ̀yin ni mo lè bá sọ̀rọ̀ jù. Lórúkọ Jésù, ẹ jẹun ọmọ. Wàhálà yín lórí ọmọ kò ní já sásán. Ẹ má jà lọ́tàá. Ara àjàgà rẹ̀ ni wọ́n sọ fẹ́ lómi ṣọ́ọ̀ṣì, má lọ́tàá. Gbogbo àwọn tí ń dènà gbígbàdúrà mọ́ wa nìyẹn. Ọlọ́run yóò jẹ́ èmi ni fún wa. Ẹ̀mí mímọ́ yóò jẹ́ èmi ni fún wa. Àìkú àìsá ìdíbàjẹ́ yóò jẹ́ èmi ni fún wa. Ìdá tó jẹ́ ẹ̀mí rẹ, ó ní pé ká wálé ayé wá ṣe rere. Ṣùgbọ́n àwọn aláṣẹ òkùnkùn ayé yìí ọ̀jẹ́. Àwọn wo làwọn aláṣẹ òkùnkùn ayé?
Gbogbo ẹni tó bá ti ń hùwà bí èṣù, tó kọ ìlànà Ọlọ́run lẹ̀, ó ra bàjáàjì. Ìyá Sunday ara ilé ẹ̀ ọmọ ra bàjáàjì. Wọ́n bẹ̀rẹ̀ nìyẹn inú níbí ni wọ́n bẹ̀rẹ̀ nu àkúgbọ́ àmọ́sẹ̀ tí ń ṣe ẹ̀ náà àtúgbọ́ àtúgbọ́ ó ń yẹ̀yẹ̀ ọ̀rọ̀ lòkú táyàwó rí ẹni ó sì tiraka èéfì ilẹ̀ fọlọ́run. Gbogbo àwọn nǹkan wọ̀nyí wọ̀nyí mú Ọlọ́run ò dùn sí. Ẹ jẹ́ ká gba àjàgà bàbá yẹn, ká wá mú àdúrà gbà. Kíróníkà kìíní orí 7 ẹsẹ̀ 14, ó sọ ọ̀rọ̀ kan fún mi ń bẹ̀. Ẹ dákun, ẹni bá rí kó bá mi kà. Ẹ̀yin èèyàn mi onígbàgbọ́, kó tó di wípé a bọ́ lọ́wọ́ èṣù, a ní láti gba àjàgà ẹ̀mí mímọ́, a kọsẹ̀ ẹran ara sílẹ̀. Kíróníkà kìíní orí 7 ẹsẹ̀ 14, ẹjọ́ tá a bá rí. Praise the Lord. Ó ní bí àwọn ènìyàn mi tí à ń pe orúkọ mi mọ́ bá gbàdúrà, tí wọ́n bá wá ojú rere mi, òun ò wọlé wọn sàn. Thank you. Nine. Yeah, ẹjọ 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 kan bá mi kàkà gbọ́. Ntẹ́mi rẹ gbọ́. Ẹ̀hẹ́n. Àwọn èèyàn mi tí à ń porúkọ mi mọ́.
Rẹ ara wọn sílẹ̀ níwájú mi.
Ṣébẹ̀ gbọ́, ìgbéraga ò gbọ́dọ̀ sí fún ọ o. Jésù òun ṣègbéraga o. Àwa la kọ́lé yìí ní láyálégbé lọ láìmọ̀ fi gbá sán ọmọ wọn wájú. Gbogbo eléyìí ò kì í ṣàjàgà Jésù. Ó ní ẹ máa lépa àlàáfíà pẹ̀lú èèyàn gbogbo, láìsí èyí ò lè rí. Bàbá mi, ẹ kà síwájú.
Tí wọ́n sì gbàdúrà.
Tá a bá wá gbàdúrà.
Tí wọ́n bá sì wá ojú mi.
Tá à ń wá ojú Olúwa ní tọ̀sán tòru.
Tí wọ́n bá sì yí padà kúrò nínú ọ̀nà búburú wọn.
Nínú èrò búburú tèmi
Nígbà náà ni èmi ò gbọ́ láti ọ̀run wá.
Ìgbà náà ni ó gbọ́.
Èmi ò dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n.
Yóò dárí ẹ̀ṣẹ̀ jì wá.
Èmi ò sì wo ilẹ̀ wọn sàn.
Ilẹ̀ tèmi rẹ̀ ń gbẹ́kọ̀ọ́ kà tá a tó jẹ́ pé esin ní yọwọ́ mi, ìgbà náà lọ́lọ́run ó ṣàtúnṣe. Ẹlòmíì ó ti di pàtẹ́mọ́tà. Ìwà wa ni iná ló mú àwọn ọ̀tá ni wọ́n á táwọ́ sí wa, á sì mú wa lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣùgbọ́n tó bá dúró níwájú Jésù, ìmọ́lẹ̀ ayérayé, ó kọ ẹni tí ó sọ pé ó kú bó ṣe gbè. Lórúkọ Jésù, ọ̀run ọ̀jẹ̀ èmi ni fún wa. Àti pé orúkọ yìí láti ọ̀run láti yọ̀ǹda ẹ̀ fún. Ibi tí mo dárúkọ lẹ́ẹ̀kan wípé ó ní ká wá ká gba àjàgà sí ọrùn òun, mi ò ní sọ, kò jẹ́ pé mi ò rántí. Tá a bá wo 27 rẹ̀, 28 mo kà tán o. Nítorí pé kí ni a ti fi ohun, a ti kó ohun gbogbo lé lọ́wọ́. Jésù ló lè ṣe ohun gbogbo. A kó ohun gbogbo lé Jésù lọ́wọ́. A kó ohun gbogbo lé lọ́wọ́, òun ló lè ṣe. Màá sọ ìtàn kékeré kan fún wa nítorí mi ò fẹ́ gbà wá lákòókò. Ìwé Joel 2:32, ó sọ̀rọ̀ kan mo fi tẹ̀lé ní tí mo sọ wípé bí a bá lè gbàdúrà, òun ó wọlé wa sàn. Joel 2:32, ẹnikẹ́ni tí ó bá pe orúkọ Olúwa láti ṣe kí ni la ó gbàlà. Onídìí máa ka Bíbélì, ṣé bí gbogbo wa là ń kà ní ojúmọ́. Praise the Lord. Ẹ̀yin èwe, ẹni sùúrù, ẹ jò ní ìsìn. Joel 2:32, ó lẹ́nikẹ́ni tó bá pe orúkọ Olúwa la ó gbàlà. Bàbá kan, ìyá kan, tọkọ-tìyàwó ni wọ́n. Màmá ń sọ fún bàbá pé kó jẹ́ á lọ ṣọ́ọ̀ṣì. Nínú Jésù nìyé wà. Ìtura ń bẹ́nu Jésù, ìwòsàn ń bẹ́nu Jésù, òmìnira ń bẹ́nu Jésù. Bàbá yìí ọdẹ ni, ìkóbẹ́rẹ́ ń bẹ, ìfúnpá ń bẹ, ìgbàdí, òòka, gbogbo agbára yìí ń bẹ lọ́wọ́ bàbá tá à ń wí. Praise the Lord. Ìjọ tí bàbá yìí tẹ̀lé ìyá lọ ṣọ́ọ̀ṣì, ntí olùṣọ́ àgùntàn wọn fi ṣèwàásù ni pé ẹnikẹ́ni tó bá pe orúkọ Olúwa la ó gbàlà. Ní Jagunlabi ọ̀ lọ ṣọ́ọ̀ṣì, ó ní ta ní jẹ́ Jésù? Ó ní ṣé ẹbí wọn lọ́ọ́ máa gbẹ́gi ni, ẹbí kápẹ́ńtà ń bàbá rẹ̀.
Ìyẹn bí ní Jerusalem yìí tán ní Maria ló bí ya Jésù. Wọ́n ń fi Jésù Kristi, wọ́n fi ń ta yín. Ẹni tí a ti jọ̀ǹda ohun gbogbo fún wípé ní orúkọ Jésù kí gbogbo eékún kó máa wólẹ̀. Gbogbo eékún ló wí, kò jọ ẹnìkankan sí. Gbogbo eékún, gbogbo eékún nira, gbogbo eékún àṣetì, gbogbo eékún tí ò tẹ́ ẹran ara lọ́rùn. Ó ní kí wọ́n máa wólẹ̀ fún ẹni tó bá gbàgbọ́. Bàbá yìí kọ ìjọ tó lọ ṣọ́ọ̀ṣì, ẹnikẹ́ni tí ó bá pe orúkọ Olúwa lágbàlá ní ọgbọ́ ní délé kò tó já méjì ó gbogbo ọdẹ lọ pẹ̀lú gbogbo agbára ayé tó ní. Praise the Lord. Níbi tí ń ti ń sọdẹ rẹ̀, ẹranko abàmì tó lágbára ju gbogbo ohun tó há mára, ọgbà Jagunlabi mú, ó sọ di kẹ́tẹ́kẹ́tẹ́ nínú oko, nínú ẹ̀gbó, ń gùn káàkiri, ń gùn káàkiri, ń nà ní pàṣẹ burúkú. Ó ti gbàbọn, ó ti gba àpò tó gbé, ó gbé wọnú àpáta lọ. Tí ẹranko abàmì bá ti fẹ́ wọlé, á dè mọ́gi níta. Tó bá tún ti fẹ́ jáde, á tún gùn ní tún lọ́nu. Ẹranko abàmì wá sẹ́ǹsì pé ebi ó ti máa pa kíní ẹranko yìí. Ó wá lọ mú iṣu tútù wá. Ó ní kó jẹ. Ó wá ní à ó dákun, ní ìlú tiwa, àwa máa ń ṣe, tá a bá tún ṣe é, ìtún máa ń dùn jẹ, ìtún máa ń dùn jẹ. Ẹranko ní ọba túlẹ̀, ó ní kó wá ṣe. Wò ó, ibi tí ayé de èmi rẹ mọ́, Ọlọ́run ọ̀nà àbáyọ, Ọlọ́run ó là sílẹ̀. Ibi tó ti bẹ̀rẹ̀ sínú o, ó tó di wípé ń ṣe yẹn ló ti ní ha wọn lẹ́nikẹ́ni tó bá pe orúkọ Olúwa lágbàlá. Ibi tí mo wà yìí, Olúwa gbà mí, Olúwa tú mi lẹ̀. Nísà ń gbàdúrà yẹn, ní gbàdúrà yẹn. Lẹ́ranko bá dé ló mú su wa kọjá àwọn òsè lọ́ba fún un ní àyè, ó sun iṣu. Ìgbà tó dé, ó ní kó jẹ́ wò. Ah, ó tú lóòótọ́, sẹ́ẹ̀ mọ̀ pé iṣu sísun ó máa ń tú. Àní bí tí ayé dè mí rẹ mọ́, ọ̀nà àbáyọ Ọlọ́run ó fi hàn ọ́. Lọ́ba ní béèyàn bá jẹ sùn náà, ẹ̀ rí i pé ìmọ̀ ẹkù kínní kan omi sẹ́ẹ̀ mọ̀ pé ọ̀nà ọ̀fun agbẹnitẹ́kí lónìí sórí ọ̀pá tó.